Ìbéèrè wáyé pé mẹ́rin orinlẹ̀ bákan náà ká gbọ́wọ́ ní gbogbo àwọn ààyè, à ń lọ́lẹ̀, à ń lọ sókè, pé Ibn Qayyim Jawziyya rahimahullah pé ó ní àdísì yẹ kò lálàáfíà. Aláìsí méjì ó wà nínú àwọn àfáà tí wọ́n gbà pé àdísì tí ó wáyé nínú Abu Dawud pé Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ní ìyá ṣe a ṣe takbir inda kulli raf'in wa khafdin, bí yẹn ṣe lọ́lẹ̀ tó lọ òkè bí wọ́n ṣe rọ́fún. Ó wà ní àwọn àfẹ́sì tí wọ́n ládìsí yóò lálàáfíà. Bákan náà, ara àwọn àfáà tí wọ́n gbà pé ó ní àlàáfíà, àwọn tó bá gbà pé ó lálàáfíà nìyí, àwọn sọ yìí pé kò sáburú mbẹ́ kí yẹn ṣe, gẹ́gẹ́ bí Sheikh Albani rahimahullah àtàwọn àfáà mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́gbà pé ó lálàáfíà, àwọn míì ní kò lálàáfíà. So eléyìí masala ijtihadiyya láàrin àwọn àfáà ni. Náà gbọ́dọ̀ dá sí pé ká ṣe rọ́fún yadayni ní àwọn àyè mẹ́rin, èyí ò ní yí, èyí ò hadisi tó gbé yìí wá nílẹ̀ dáadáa. So ní pé anínú àwọn àfáà tí wọ́n gbà pé wọ́n kàkún náà àwọn wajibatu salat, àwọn mìíràn àwọn àfáà wọ́n kàkún náà àwọn mustahabat sunanu salat alfi'liya, òun náà ní rọ́fún yadayn. So níbi àwọn àyè mẹ́rin, alákọ̀ọ́kọ́ èyí tá a fi wọ̀run, Allahu akbar, ìgbẹ́wọ́mẹ̀. Ẹlẹ́ẹ̀kejì níbi lọ rùkú. Ẹlẹ́ẹ̀kẹta ìdìde níbi rùkú. Ẹlẹ́ẹ̀kẹrin bàtà bá dìde fún rákà ẹlẹ́ẹ̀kejì. So àwọn àyè mẹ́rẹ̀ẹ̀rin yẹn nìyí, ohun ilẹ̀ nínú hadith afáwa Malik bin al-Huwairith wípé anabi sallallahu alaihi wasallam àmọ́ gbọ́wọ́ ní àwọn àyè mẹ́rẹ̀ẹ̀rin, òun sọ dáadáa. Hadith afáwa Abdullahi bin Umar náà. So mẹ́rẹ̀ẹ̀rin yẹn nìyí láìsí méjì, àwọn yẹn wọ́n rinlẹ̀ dáadáa pàdánàbí sallallahu alaihi wasallam ìmọ̀ sábà máa ń gbé ọwọ́ láwọn àyè. Ṣùgbọ́n àwọn hàlátù yòókù, àtẹkbìrọ́tù yòókù, ká gbọ́wọ́ mẹ́ ṣe súnà ní àbí ká má gbọ́wọ́ mẹ́, òun ni súnà, ìyẹn mahallu ijtihad láàrin àwọn àfáàní. Torí pé hadith tó wá, àwọn míì wọ́n dọ̀ afá rẹ̀, àwọn míì kọ́ wọ́n hasana rẹ̀. Ìtìyẹ lọ́dọ̀ tèmi, ìgbégbà yìí pé hadith yẹn ó ní àlàáfíà. So tó bá wá lálàáfíà, á tún wá gbọ́ yé bẹ́ẹ̀ pé kì í ṣe tí yẹn máa ń ṣe ní gbogbogbà tó ti yé ẹ̀hẹ́. Torí pé ọ̀gọ̀rọ̀ àwọn tí wọ́n gba ìrun ànábì sallallahu alaihi wasallam tí wọ́n gbà wá, wọ́n fi ń rinlẹ̀ ààyè mẹ́rẹ̀ẹ̀rin ni wọ́n fi ń rinlẹ̀ jù. Tó bá rí pé ànábì sallallahu alaihi wasallam kì í ṣe ní gbogbogbà kó máa ṣe ní gbogbogbà kọ́ ṣókìlẹ̀.